Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe léṣe dára mo bá yín. Ẹ̀yin alẹ́yìn ikọ̀ ẹ̀ ní gbọ́ràn. Mo ní kẹ́ ẹ má wá sórí péèjì mi. Ṣé wọ́n sẹran mẹ́ran kó kàn pa ni? Ẹni tó bá ń sọ̀rọ̀ tí ò tẹ́ ẹ̀ bá like, kí lẹ̀ ń ṣe lórí péèjì ẹ̀? Kí lẹ̀ ń ṣe lórí péèjì? Ara nǹkan tó ṣe ń ṣe yín gbé yín ṣépè nìyẹn. Tẹ́ máa ti forí àwọn ọmọ yín, forí ara yín gbé pè. Tó bá wá da ọjọ́ iwájú, tépè bá ń ja àwọn ọmọ ọlọ́mọ, ẹ ní mo bí tẹ́ ti lọ forí gbèpè wá. Ọ̀rọ̀ ọkùnrin ni mo sọ. Ẹ̀yin dẹ̀lẹ́ máa ń fẹ́ jẹ́ kí n máa ẹ máa wo àwọn kan sì máa ṣe show fún mi o. Ẹ rí mi pé njọ́ tí mo ti ń ṣe show, mi ìgbé show oníṣòrí, mi analyse show oníṣòrí, mi tiẹ̀ mọ̀ bóyá wọ́n ṣe show. Àwọn kan sì máa wá gbé show mi, wọ́n sì máa ṣe show fún mi. Èmi ò rí wọn o, mi ò rí, mi rí kankan nínú wọn, mi mọ̀ bóyá wọ́n exist. Wọ́n sì máa wá gbé show mi, wọ́n sì máa analyse ẹ̀. Èmi ò rí wọn o. Wọn ò ní jókòó jẹ́ bí mi ṣe ta sí wọn. Wọ́n sì máa gbé show mi, wọ́n sì máa analyse ẹ̀. Irú wọn lẹ́rí mi tó wá ń bú mi lórí page mi. Mi rẹ́ anybody, mi ìgbé show anybody o. Mo ń sọ̀rọ̀ lórí ọkùnrin. Ṣé àwọn ọkùnrin ò kì í jẹ́ ìyá ni? Àbírọ́ ni mo pa ni? Ọkùnrin mélòó? Ẹ lọ wo àwọn ọkùnrin tíyà ò kì í jẹ lọ́jọ́ alẹ́ tọ́ níyàwó kan. Àwọn ọkùnrin tó lówó ni, àwọn tó lówó bí àwọn Ọ̀tẹ́dọ́lá tí wọ́n ti lóríṣiríṣi bẹ́ẹ̀. Ọkùnrin alátàrà gó bíi tèmi yìí, àwọn ọkùnrin onílé kan, onílé méjì, tó bá láwọn jókòó sórí ìyàwó kan lọ́jọ́ alẹ́, wọ́n máa jẹ̀yà. Ìyà máa ń sábà jẹ wọ́n táwọn ọmọ wọn bá ti dàgbà. Èyí tí ò kí ń jìyà ní tó ní amúgbálẹ́gbẹ̀ẹ́ táwọn tó sì níyàwó tọmọ ẹ̀ kéré, ìyàwó yẹn ara fi ẹ̀mí ẹ̀ á máa fi tọ́jú daddy wa. Daddy wa ò gbúdọ̀ kú, daddy wọn ò gbúdọ̀ kú, torí ó mọ̀ pé ọmọ kékeré tó wà lọ́wọ́ daddy àwọn daddy wọn láti bá wọn tọ́. Bòyí tó ti dàgbà nínú ilé ọkọ tí gbogbo ọmọ ẹ̀ ti dàgbà, kò ní kíyà má jẹ ọkùnrin yẹn. Àwọn lẹ máa rí tó máa kúrò nílé, tó máa fọkùnrin lẹ̀ for months, for years nínú ilé, tó máa ná lọ bọ́mọ tọmọ. Àwọn yìí tí òun sábà jìyà lọ́jọ́ alẹ́ nu wọn, àwọn tó lówó lọ́wọ́ ni, tó jẹ́ pé gbogbo nǹkan tíyàwó wọn ní, àwọn tó lówó lọ́wọ́ tó dẹ̀ mọ̀wé ni o, tí wọn láìsàn o, tó ti ṣe will, tó dẹ̀ wà in charge àwọn nǹkan tí wọ́n ní, tó jẹ́ pé wọ́n mọ̀ pé tí ọkọ àwọn bá ti lọ, àwọn ló máa will ẹ̀ fún. Àwọn ò dẹ̀ gbúdọ̀ misbehave, torí táwọn bá misbehave, ó lè change mind ẹ̀ anytime. Wọ́n máa wùwà retí máa yẹn máa fi kú ni, torí wọn ò fẹ́ kó fẹ́ yàwó mi lé wọn. Wọ́n máa máa wùwà dẹ́dẹ́dẹ́, wọ́n máa máa tù ú ní, torí pé wọ́n mọ̀ pé gbogbo nǹkan tí màá yẹn ní, wọn ò ráyè bá yí ẹ̀ jẹ́, wọn ò ráyè ṣe kúlú mọ́ oúnjẹ fún débi pé wọ́n máa yí ọpọlọ ẹ̀ padà. Wọ́n mọ̀ pé máa yẹn gan òdìdẹ ní èrì kìnà lòun gan. Wọn ò ráyè bàgbé sí ayé ẹ̀jẹ̀, wọn ò ráyè sóúnjẹ fún, wọn ò ráyè polúkúmuṣu ọkàn ẹ̀. Wọ́n máa máa worship ẹ̀. Nírú wọn tó bá sáré lọ wo ọmọ, láàrin ijọ́ 2 wọ́n á ti padà wá. Ọkùnrin tó lówó ni, tó dẹ̀ mọ̀ pé ó mọ nǹkan tó ń ṣe, wọn ò tí ì bàgbé sí ayé ẹ̀jẹ̀, wọ́n máa sá padà wá ní tó bá lọ bọ́mọ wọn gan tọ́mọ. Ọkùnrin yẹn lówó, wọ́n mọ̀ pé ó ṣe will, wọ́n mọ̀ pé ó dùn wò. Tó bá bọ́ta, táwọn bá misbehave, ó sì lè lọ fẹ́ ọmọ kékeré kan lé àwọn, ayé àwọn wá bàjẹ́ nínú ilé. Wọ́n wá máa ṣe dọ́ọ̀dọ́, wọ́n máa máa ṣe chẹ́chẹ́. Irú ìyàwó Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ń sìn wà, ìyàwó ló fẹ́ fi Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá jẹ. Ẹ sọ fún mi, ṣé ẹ ìjọ tí Fẹ́mi ti ń wọ orí social media pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ìjẹ́ ríyàwó ẹ̀? Wọ́n máa ṣe jẹ́jẹ́, wọ́n máa gentle ni. Ah, kí lẹ̀ ń sọ yìí? Torí wọ́n mọ̀ pé Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ò kì í ṣọ̀dẹ̀, wọ́n mọ̀ pé kò gọ̀, wọ́n mọ̀ pé ó mọ writing, ó ti ṣe will, á ti ṣe oríṣiríṣi. Wọ́n mọ̀ pé wọn ò lè push around. Bẹ́ẹ̀ tẹ́ bá ti rí tó bá ti dájókòó lẹ̀ táwọn lọ tọ́ ọmọ ní London àbọ̀ lọ tọ́ ọmọ l'Amẹ́ríkà, wọ́n ti fi pátá gbá lórí, wọ́n ti gba Saturday lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé Sunday lé lọ́wọ́. Kò mọ nǹkan tó ń ṣe mọ́. Will gan, àwọn náà control, àwọn ló kọ nǹkan tó máa kọ sínú will. Èyí tó ń bá tún lè rí bẹ́ẹ̀, èyí táyé ọkùnrin yẹn tí ò ní nǹkan kan, wọ́n ti wò ó pé kí làwọn fẹ́ jẹ lọ́wọ́ ẹ̀ gan lẹ́yìn tó bá kú gan, kò ní nǹkan kan, gbó jẹ́ káwọn ṣe rí ayé àwọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí ìyà ń jẹ, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí ìyà ń jẹ lọ́wọ́ obìnrin, àwọn ọkùnrin tó ṣe for better for worse ọjọ́ alẹ́ ni, wàláì, tó ń dúró tí pé gbogbo ọmọ tíyàwó yẹn ti bí ti dàgbà. Wọn àwọn dẹ̀kẹ̀rẹ́ wọn move forward, kò sówó. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn yẹn nìyà máa ń jẹ lọ́jọ́ alẹ́ lọ́wọ́ ọkùnrin. Gbogbo àwọn tó yà ń jẹ jù lọ́wọ́ alẹ́ lọ́wọ́ wọn níyàwó míì, wọn ní ọmọdé mọ́, wọn níyàwó tó bímọ kékeré fún wọn mọ́ débi pé bóyá ó máa jókòó tì wọ́n.
Èyí tíyà ò jẹjú, ẹ lọ wò ó, máa níyàwó kékeré ńlé tó máa bímọ kékeré fún. Ó bá wù yín kẹ́ ṣe ṣóò fún mi, mi ní dákẹ́. Òótọ́ ni mò ń sọ. Ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ni, ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ni. Àwọn ọkùnrin tíyà ń jẹ lọ́wọ́ obìnrin jù, àwọn oníyàwó kan tọmọ wọn ti dàgbà ni. Ọkùnrin tó bá níyàwó kékeré tó lọ́mọ dání, ìyà ò ní jẹ́, torí ìyàwó kékeré tó gbé dání yẹn pẹ̀lú ọmọ ọwọ́ ẹ̀ yẹn, ó ti mọ̀ wípé ìyà ò gbúdọ̀ jẹ daddy, torí daddy yìí àti lọ sí school ọmọ tó ń gbé dání àti tọ́jú ọmọ tó ń gbé dání, ọrùn daddy ló wà. Daddy ò gbúdọ̀ kú lásìkò yìí. Ó máa máa ṣọ́ daddy ni. Daddy ò gbúdọ̀ kú, ìyà ò gbúdọ̀ jẹ daddy. Bí mummy àkọ́bí gan, àkọ́fẹ́ ìyàwó gan lọ, òun tó gbọ́ ọmọ kékeré dání, tó ti mọ̀ pé ọmọ kékeré yẹn, ọrùn daddy ló wà, kò ní jẹ́ kíyà jẹ daddy. Àkọ́fẹ́ ìyàwó á fi daddy gbálẹ̀, á fi daddy gbá oríṣiríṣi, á lọ dá abandon daddy. Bọ̀ ìyàwó kékeré tó gbọ́mọ dání kò ní jẹ́ kíyà jẹ daddy. Ẹ rò pé mi mọ nǹkan tí mò ń sọ. Afọkùnrin tó bá lówó lọ́wọ́, tí wọn ò dẹ̀ tí ì kó ọpọlọ ẹ̀ lọ, tí wọn ò tí ì bá yí ẹ̀jẹ̀ láti bá kọ will. Àbẹ́ mọ̀ pé àwọn obìnrin míì máa ń bọ́kùnrin kọ will, èyí tó máa sè jẹ fún, èyí tó máa fi sínú omi fún, èyí tó máa fi sínú oúnjẹ fún, tó jẹ́ pé ọpọlọ ẹ̀ á ti yí. Gbogbo àwọn náà máa kọ nǹkan tó máa kọ sínú will fún. Ọba ti ní pé ó ti kọ will tán, tó ti stamp ẹ̀, tó ti ṣe oríṣiríṣi, wọ́n wá bẹ̀rẹ̀ wá wèrè. Wọ́n mọ̀ pé tó wọ́n bẹ̀rẹ̀ wà tó máa fi fìtínà ẹ̀ tó máa kú. Wọ́n mọ̀ pé tó bá kú, àwọn ti wà secured. Wọn wá ní jẹ́ kó last láyé, torí wọ́n mọ̀ pé tó bá jẹ́ kó last láyé, ó ṣeé ṣe kó lọ fẹ́yàwó míì. Tó bá ti rí pé ó ti ń gbègbè sí àti fẹ́yàwó mi, bá wọ́n á tètè yanjú ẹ̀ kó má bàa fẹ́yàwó mi, kí plan tí wọ́n plan lẹ̀ kó má bàa dàrú. Ẹ ṣì èrè ní ẹ̀rọ pé mi mọ̀ nǹkan tí mò ń sọ ni. Ẹ wá fẹ́ máa bully mi lórí platform mi. Máa máa tú àṣírí yín sí ni, máa máa tú àṣírí yín síta débi pé tí nǹkan tí mò ń sọ ò bá ti tẹ́ yín lọ́rùn, kúrò lórí platform mi. But tó bá ń wá sórí platform mi, wá máa claim rẹ̀, máa máa tú àṣírí yín ni. Tẹ́ bá ti rí tó ti kọ will tán, ẹ máa yanjú wọn ni, ẹ máa pa wọ́n dànù ni, nítorí kó má bàa change mind wọn, kó má bàa gbéyàwó mi tó máa bá yín pín nínú nǹkan tẹ́ ti doctor sílẹ̀. Ẹ tètè yanjú wọn kọ́ lọ. Àfọkùnrin tó bá jò nǹkan jẹ́rì kìnà tí ò fara ẹ̀ léyìn lọ́wọ́, nígbà tó jẹ́ pé ẹ̀yin lẹ máa sóúnjẹ jíjẹ mímu, ẹ̀yin lẹ máa sè é fún, èyí tẹ́ máa ti fi sínú àmàlà, èyí tẹ́ máa ti fi sínú ọbẹ̀, èyí tẹ́ máa ti fi sínú òbò, èyí tẹ́ máa ti fi sínú ìṣe, ọkùnrin yẹn máa lose sense of kíní ẹ̀, kò ní lè ronú fúnra ẹ̀ mọ́. Ẹ̀yin lẹ máa bá ronú. Tẹ́ bá ti wá ṣe tán, ẹ wá bẹ̀rẹ̀ sí ní wùwà burúkú, ẹ wá guide wọn. Tẹ́ bá ti rí pé wọ́n ti ń ṣe ọ̀nà àti fẹ́yàwó mi báyìí, ẹ yanjú wọn ni. Ìgbà mélòó ìgbé àfẹ́wé inú oko là ń fẹ́ nǹkan ọbẹ̀. Àwọn tí wọn ò ní gbà fún yín, àwọn tó jẹ́ pé àwọn gan jẹ́ èrìkìnà. Ìgbà yẹn tẹ́ bá ti rí obìnrin tó ti ń ṣe jẹ́jẹ́, daddy wa tó ń ṣe jẹ́jẹ́, tó sáré lọ sọ́dọ̀ ọmọ níjọ́ kejì tó padà wá, kẹ́ mọ̀ pé kò tí ì sọkọ ẹ̀dọ́ lórí burúkú, kẹ́ mọ̀ pé kò tí ì rí nǹkan fọ́kọ jẹ, kò tí ì sọkọ darìndìn. Tó bá ti sáré lọ, tó sáré padà wá, "Ẹ jẹ́ ń lọ bọ́kọ mi, ẹ jẹ́ ń lọ bọ́kọ mi," kẹ́ mọ̀ pé ọkùnrin yẹn erìnkìnà ni, kò rí tọkùnrin yẹn ṣe, kò rí tọkùnrin yẹn ṣe. Á fẹ́ máa fún ní close marking kó má change mind ẹ̀. Wọ́n máa ṣe gbẹ́gbẹ́ títí dọjọ́ alẹ́ ni kọkùnrin yẹn má lè fẹ́ yàwó mi lé wọn. Wọ́n máa ṣàrìndì torí wọ́n mọ̀ pé gbogbo nǹkan tọkùnrin yẹn ní ó favour wọn. Ah, Ọlọ́run, ẹ̀yin ọkùnrin ní tẹ́ máa fi jẹ́ ọkùnrin tí obìnrin máa fi máa sìn yín, tí ò fi ní misbehave, tó jẹ́ pé lọ́jọ́ alẹ́ ó ti mọ̀ pé tóun bá misbehave, nǹkan á ṣẹlẹ̀. Ọlọ́run á fún yín. Ọlọ́run ò ní gbọkùnrin lọ́wọ́ yín. Mo mọ nǹkan tí mò ń sọ, ìkà ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Èyí tó lẹ́nu ọ̀rọ̀ ní tọ́wọ́ ẹ̀ tẹnu, kò ṣe tọ́wọ́ ẹ̀ tẹnu nìkan o, tọ́wọ́ ẹ̀ tẹnu tó tún rìn sí ìrìn àjò ayé ara ẹ̀, tí ò gbé gbogbo ara lé obìnrin inú ilé, tí ò jẹ́ kí wọ́n kọ́ pa kádàrá ọpọlọ òun dà, kọ́ pa kádàrá ẹ̀dá láti bá doctor will. Màmá tú àṣírí yín ni o. Tẹ́ ẹ bá fi mí lọ́rùn lẹ̀ o, ẹ fi mí lọ́rùn lẹ̀, ẹ má wá sórí platform mi. Gbogbo àṣírí wo èmi gan ò kò yé mi bí mo ṣe ń ronú. Ẹ̀rù ara mi gan máa ń bà mí. Ọlọ́run, mo ní wo ìrònú mi ó kọjá òye àti ọgbọ́n ènìyàn. Ẹ̀rù ara mi máa ń bà mí. Ìkànnì tó pọ̀ jù nù ọkùnrin tí ọwọ́ ẹ̀ bá tẹnu, tó níyàwó kan, ṣùgbọ́n tóun náà tún múra sí ọ̀rọ̀ ìrìn àjò ayé ẹ̀ kó má ba yí kádàrá ẹ̀dá pẹ̀lú oúnjẹ, òun ló lè kó goyin já o.
Bẹ́ẹ̀ ọkùnrin tó bá mọ̀ wípé díẹ̀ lòun ní, àwọn ọmọ òun ti ń dàgbà, tí ò bá ṣọ́ra kó lọ wẹ́n tó máa ní ọmọ kékeré fún, tí ọmọ kékeré yẹn kò fẹ́ jèrè ọmọ yẹn, òun kò fẹ́ jèrè ọmọ yẹn, ó fẹ́ fi ẹ̀mí ọmọ yẹn ra ẹ̀mí ara ẹ̀ ni. Báwo ló ṣe máa fi ẹ̀mí ọmọ yẹn ra ẹ̀mí ara ẹ̀? Ọmọ yẹn bó bá ṣe ń dàgbà sí, bàbá màmá ọmọ yẹn ò ní gbàdúrà kọkùnrin yẹn kú, torí ó mọ̀ pé tó ọkùnrin yẹn bá ti kú, òun ti máa dá gbọ́ bùkátà, ó ṣeé ṣe kí nǹkan kan máa kọ òun. So ó máa kẹ́ máa yẹn lójú kẹ́ ní mú ni, kò ní gbàdúrà kó kú, á máa kẹ́ lójú kẹ́ ní mú ni. Ìyẹn ọmọ kékeré tó bí yẹn kò ní gbàdúrà kó kú. Bọ̀ṣẹ̀ rí àwọn ìyá àgbàlagbà tí ọmọ wọn ti dàgbà yẹn, àwọn máa lọ máa ṣọ́mù, ẹ má padà jìyà ni. Wọ́n á ti gbé Sunday, wọ́n máa gba Saturday lọ́wọ́ yín, gbé Sunday. But ọmọ ìyá kékeré yẹn gan, ìyàwó tó bímọ kékeré fún ẹ yẹn, òun àti ìyálé yẹn ò ní gree láíláí, torí tó bá gree, ọmọ àpapọ̀ ẹlẹ́yẹ yẹn wọ́n máa péjọpọ̀, wọ́n máa péjọpọ̀ tún padà wá ṣe é níkà ni. So kò ní bá wọn gree láíláí, kò ní gree pẹ̀lú wọn láíláí, torí àti tọ́jú ọmọ tiẹ̀, kò ní wọn, àárín wọn ò ní tòrò láíláí. I'm telling you, kò ní jẹ́ kó kú, toró mọ̀ pé tó bá kú kò lè pé ọmọ òun. Ò wá ní wá obìnrin tí ò tí ì bímọ rí. Irú àwọn obìnrin téèyàn máa ń wá yẹn, àwọn obìnrin tí ọkùnrin ti gbá sọ́tún gbá sósì, tó jẹ́ pé tó bá wà nílé ẹ̀, tó bá rí ìtọ́jú kékeré báyìí, á fi ẹ̀mí ẹ̀ á fi tọ́jú ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń gbọ́kànlé, àwọn obìnrin tẹ́ ń gbọ́kànlé, tẹ́ ní wọ́n ti bímọ àgbàlagbà, for better for worse, mélòó nínú yín ni ò jìyà ọjọ́ alẹ́? Ọjọ́ alẹ́, ọjọ́ alẹ́ yín tọ́ ní ká bá yín protect, mélòó náà fìyà jẹ lọ́jọ́ alẹ́ nínú yín? Mélòó mélòó náà fìyà jẹ lọ́jọ́ alẹ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pẹ́ ọjọ́ alẹ́ yẹn, ẹ béèrè pé kí náà ṣe fọ́kọ wọn, ọkọ wọn dà? Kọ́kọ́ wọn wá give testimony nǹkan tó ń ṣe fọ́kọ wọn, bó ṣe ń tọ́jú ọkọ wọn lọ́jọ́ alẹ́, kó wá give testimony ká wá gbọ́. Ṣé mo pé mi ò lọ́kọ, mo ti declare. Kó wá give testimony n tó ń ṣe fọ́kọ wọn. Irú àwọn ọ̀tẹ́dọ́là ń kó yẹn làwọn yẹn ò lè jìyà ọjọ́ alẹ́, torí orí àwọn yẹn pé, orí wọn pé. Bó o lówó lọ́wọ́, ò ní kankan, àbò lówó lọ́wọ́, o ti jẹ jíjẹ, o ti jẹ sísè. O mọ̀ pé tóbìnrin bá pé méjì ní ọkọ máa ń dàjẹ́ ni. Wọn ò ní gbà fúnra wọn, àpapọ̀ wọn, ọwọ́ wọn ò ní kò lé ẹ lórí, pàápàá tó bá ti ń dọjú alẹ́, tóbìnrin tí àkọ́fẹ́ ìyàwó, gbogbo àwọn ọmọ ẹ ti dàgbà, ó ti ń lọ kí wọn láàbùrọ̀. Ṣé ìwọ fẹ́ máa dá nìkan gbénu pálọ̀ bí ẹranko ni? Àní ọmọ kékeré ó máa fi rẹ̀ mí ẹ rò pé mi mọ̀ nǹkan tí mo sọ. Ìkà ní ọ̀pọ̀lọpọ̀ yín sẹ̀, ìkà níyìn, ìkà níyìn. Kì í ṣe gbogbo yín bọ, ìkà lọ̀pọ̀lọpọ̀ nu yín, ìkà níyìn. Gbogbo àlùwàlọ́ ológbò tẹ́ ń ṣe àti kẹran jẹ ni ẹ bá wọn gbèrò rè. Ilé ayé yín lẹ fẹ́ kọ́ gbájúmọ́, kọ́ bá yín tọ́jú ayé yín, tọ́jú ọmọ, tọ́jú yín, tọ́jú ilé. Security ara yín lẹ̀ ń wá. Ìkà olè ní ọ̀pọ̀lọpọ̀ yín, security ara yín ni. Àìjẹ́ bẹ́ẹ̀, ṣé okó abẹ́ ẹ̀ náà fẹ́ fi dóbò mí ni? Ṣé wọ́n lo lóko ni? Ṣé olóko lẹ́gbẹ̀ẹ́ òbò ni? Ṣé òbú ẹ náà fẹ́ dó ni? Ẹ fi màmá ní ẹ ṣé òbú ẹ náà fẹ́ dó ni? Ṣé ìwọ lo lóko tó fẹ́ fi dó mí lóyún ni? Ẹ fẹ́ push wọn débi pé bá dọjọ́ alẹ́, wọn máa sunkún yá àláwù yá àyàsẹ̀. Wo Gordon gin and tonic ni mo mu. Ṣé ìwọ ló ní ni? Ẹ̀yin lẹ máa ń tọ́ mi. Ẹ bá ti ṣe nǹkan sórí péjì mi, ẹ fi mí sílẹ̀, ẹ má tọ́ mi, ẹ má tọ́ mi. Mélòó nínú àwọn tó fẹ́ for better for worse tó ti pé years in marriage ni wọn ò padà wá rògo lọ́wọ́ obìnrin? Ìyà tán fi jìyà ọjọ́ àárọ̀, ẹ̀yin gan, ìyà tẹ́yin gan máa fi jẹ wọ́n lọ́jọ́ alẹ́ ó ju nǹkan tẹ̀mí ń sọ lẹ́nu tẹ́ níyàn bá wọn rojú alẹ́. Ẹ̀yin gangan fúnra ara yín, ọ̀pọ̀lọpọ̀ yín náà ń fìyà jẹ wọ́n lọ́jọ́ alẹ́. Ọjọ́ alẹ́ lọ́pọ̀lọpọ̀ yín, ẹ̀yin obìnrin, reserve ìyà ọkùnrin sí. Wọ́n ti sọ lójú lórí platform wa, ọjọ́ alẹ́ ni àwa ń kọ́ wọn bó ṣe máa secure ìgbésí ayé wọn lọ́jọ́ alẹ́. Ẹ wá ń sunkún. Ọjọ́ alẹ́ lè ń bá wọn reserve ìyà ọ̀pọ̀lọpọ̀ wọn sí nígbà tí wọn ẹ̀yin délẹ̀ máa lò wọ́n lọ́jọ́ àárọ̀. Èyí tó bá wà responsible nínú àwọn ọkùnrin, ẹ̀yin náà máa fara ṣiṣẹ́ fún. Bí ọkùnrin bá Ọlọ́run, ọkùnrin tí ò bá gbọ́n lórí ìkànnì yìí, ó máa gọ̀kú ni. Bọ́kùnrin bá pa owó kó tó dé kúrò nílé, tó jọ́kùnrin tó wà responsible, Wàláì, 85% owó yẹn, ilé lóhun ilé, inú ilé ló máa ná sí. Ìyàwó àtọmọ, ìyàwó àtọmọ, ìyàwó àtọmọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, kí oṣù tó parí, wọ́n ti ń yá owó. Wọ́n máa ń jẹ gbèsè kún gbèsè ni. Ìyàwó àtọmọ, ìyàwó àtọmọ, ìyàwó á dẹ̀ máa kọ́lé, á máa kọ́lé lábẹ́lẹ̀. Gbogbo ẹ̀ ni mò ń rìn náà, gbogbo ẹ̀ náà ń gbé wá sọ́dọ̀ mi. Á máa kọ́lé lábẹ́lẹ̀, á máa kọ́lé fún yẹ. Bọ́kùnrin bá ti ń dàgbà, àwọn yóò rántí ìyá àti bàbá wọn. Wọn ò rántí ìyá àti bàbá wọn. Inú ilé ìyàwó àtàwọn ọmọ ni. But ìyàwó kò ní rántí àwọn ọmọ ẹ̀ gan. Á kọ́kọ́ rántí àwọn parent ẹ̀, á kọ́kọ́ rántí ara ẹ̀. Ẹ rò pé mi mọ nǹkan tí mò ń sọ. Ẹ lọ ṣe show fún mi, ẹ ṣe show táyà. Ọpọlọ mi kò lè kúrò lórí mi láyé tí Jésù máa fi dé. Irọ́ lẹ̀ ń pa, ẹ burú. Ẹ ti lu àwọn ọkùnrin yẹn, wọ́n á rí jẹgẹjẹgẹ. Ọ̀pọ̀lọpọ̀ kó tó pé 60, okó abẹ́ òṣìṣẹ́ mọ́. Ìmí ìgan, ẹ ti mú àtọ̀ ẹ̀ pé kò ní lè dọmọ mọ́. Ẹ ti fún lóríṣiríṣi oúnjẹ tó máa useless àtọ̀ ẹ̀ tí òfin ní lè bímọ míì. Ẹ dẹ̀ ti reserve ìyá wọn dọjọ́ alẹ́. Ẹ rò pé mi mọ nǹkan tí mò ń sọ ni. Ọ̀pọ̀lọpọ̀ ìtọ́ tí ìyà tó ń jẹ ọkùnrin èyí, ẹ lọ wò wọ́n, èyí tó níyàwó kan táwọn ọmọdé ti dàgbà yìí ló máa ń jìyà jù. Ọkùnrin tí ó jẹ́ pé ó níyàwó kan táwọn ọmọ ti dàgbà, tó wá ní amúgbálẹ́gbẹ̀ẹ́ tó lọ́mọ kékeré, bí ìyá àgbàlagbà bá ṣán lọ tó lòun lọ ṣọmúgọ, amúgbálẹ́gbẹ̀ẹ́ àtọ́jú ẹ̀, á ní companion. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe me and my husband, ìjákulẹ̀ ló máa ń kẹ́yìn wọn ní ọ̀pọ̀lọpọ̀. Kó ṣe gbogbo wọn o, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń regret lọ́jọ́ alẹ́ ni. Go and ask people. Ẹ lọ ṣe analysis, ẹ lọ ṣe kí náà máa ń pè é, survey yín. Ẹ lọ ṣe é, kẹ́ padà wá bá mi. Ẹ rò pé mi mọ nǹkan tí mò ń sọ ni. Ẹ wá wá sórí, ẹ lè bully èmi dákẹ́, máa tún máa tú àṣírí yín sí ní. Irọ́ ni. Tó bá tí ọmọ ọkùnrin bá ti ń wọ 60, tẹ̀sí wà pẹ̀lú ẹ̀, ìbẹ̀lẹ̀ tí máa ṣe jíjẹ mímu. Before you know it, ọkùnrin yẹn máa ní dementia. Ó bá ti ní dementia bá, ibi táyé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Ẹ̀yin lẹ máa kọ will. Ẹ ti ṣe oríṣiríṣi tó máa jẹ́ kó ní dementia. Ẹ̀yin lẹ máa kọ will fún. Tó bá ti kọ will tẹ́lẹ̀, ẹ ọ̀tá ẹ̀ tó dẹ̀ ti mọ̀ pé kò ní níwájú, kò tẹ̀sẹ̀ tó máa challenge yín. Nígbà bí ó máa ń dákẹ́ lóbìnrin míì tó máa challenge yín, ó máa ń dákẹ́ ní ẹlòmíì kẹ́ mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ ni. Pàápàá ọkùnrin tó bá lówó, tó ní owó ju kíní lọ. Àwọn obìnrin, àwọn ayé àwọn màmá wa lobìnrin ti dá ayé ìsìn aburú. Mi ní ẹ má ṣe show fún mi o. Ẹ mọ̀ pé mi ní dá yín lóhùn. Èmi ò dẹ̀ rí yín, mi ń gbé show yín, mi tiẹ̀ mo kàn máa ń wò yín ni, mi ò tiẹ̀ mọ̀ bóyá torí kò sí nǹkan kan tí mo fẹ́ kọ́ lára ọ̀pọ̀lọpọ̀ yín. Ọlọ́run ti bless mi. Àwọn ìyá yẹn náà lè ṣe show tí mo máa jókòó máa wò báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹni bá ti ṣe báyìí máa ń kọjá níwájú ẹ̀ ní. Mi ní kẹ́ má wàá ṣe show fún mi, kò move mi. Ìyẹn ò ní kó dọ̀là kí n má ti sọ. Ìkànnì ọkùnrin tí ò bá gbọ́n lórí ìkànnì, ó máa gọ̀kú ni. Ó máa lo catheter lọ́jọ́ alẹ́, wàá gbé pò sábẹ́ bẹ́ẹ̀dì lọ́jọ́ alẹ́. Tó o bá ti bẹ̀rẹ̀ sí ní mú rẹ̀ wọ́n, kọ́kọ́ gbájúmọ́ ayé ara ẹ̀ kó tó ro ẹ any other person. Mi ní kó má tọ́jú ilé ẹ o, bọ́ máa pèsè fún ọjọ́ iwájú ẹ. Tó bá ti rí àwọn ọmọ ẹ tó ti dàgbà, tíyàwó ti ń yọwọ́ ọlọ́mùgọ̀ lọ́wọ́ ọmọ kékeré, tẹjọ máa tàkú ọ̀rọ̀ sọ nínú ilé, má lọ kú of depression. Tó o bá ti kú of depression, nǹkan tó o gbélé ayé ṣe, wọ́n máa àwò wọn ò ti kú, o ti lọ. Tí ẹ gbádùn ní ayé kó o tó kú. Loneliness máa ń pààyàn ni. Tó bá yá pẹ̀lú oníyàwó kan táwọn ọmọ ti fọ́n ká, o máa lonely ni, kò sọ́gbọ́n. You will be lonely, you will be unhappy. Bẹ́ẹ̀ tó o bá lẹ́ni tó ní ọmọ kékeré, ìgbà tọmọ yẹn bá máa fi pé 20, ìwọ gan ti ń kẹ́rù sínú kòtò. Tọmọ yẹn bá máa fi pé 20, ìwọ gan ti súnmọ́ kòtò, ó ti ń lọ. Imagine o marry lọ́wọ́ ọmọ kékeré kan at the age of 56 or 50. Tọmọ yẹn bá máa fi pé 20, ìwọ gan ti ń pé 88. Kí ló kù? Ìwọ gan ti ń lọ nígbà yẹn. Wàá rí pé o máa gbádùn, o máa rẹ́rìn dọjọ́ kú ni, ju pé kó wá abandon ẹ, kọ́ náà lọ sómùgọ̀, kó wá máa gbé abọ́, kó máa fi igi gbé abọ́ lọ ra kinní lóríta, kó máa fi igi rìn lọ sínú ọjà lọ rẹran. Àwọn àgbà máa fẹ́ pọ̀n roná. Mo rí kan lọ́dọ̀ ní show èèyàn kan lórí Facebook. Má yẹn ru àmàlà, ó máa padà ru àmàlà ní nígbà tó bá fi ẹlẹ̀ tó rí anything. Ó máa padà ru àmàlà fúnra ẹ̀. Wàá fa pot àmàlà má bẹ́, wàá lọ pọnmi nínú kàngáńtà. Ayé ẹ bá bàjẹ́, Ńgbà ó bá yá, wàhálà yẹn ló máa tètè pa ẹ́. Gbogbo nǹkan tó wá ṣe sílẹ̀, ìgbádùn wo ló fẹ́ gbọ́? Bó tiẹ̀ kú o, kó jẹran, kó jẹja, kó tó máa lọ. Bó tiẹ̀ kú o, dóríṣiríṣi òbò kó tó máa lọ. Bó tiẹ̀ kú o, jòun ògbélé ayé ṣe kó tó máa lọ. Máma lo catheter, má gbé pò sábẹ́ bẹ́ẹ̀dì. Bó tiẹ̀ kú o, gbádùn ẹ̀mí ara rẹ̀ o tó máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ òbóbì gbọ́kùnrin gbèrò re, gbádùn ara rẹ̀ o tó máa lọ. Ara wọn náà mọ̀, wọ́n tọ́jú ọmọ títí ọmọ máa fi lọ sílùú òyìnbó tó máa mú wọn lọ sí Amẹ́ríkà lọ́jọ́ alẹ́. Wọ́n tọ́jú ara wọn. Ìwọ náà ló máa kọ́lé tán máa gbé, ìwọ ló máa bá wọn rán ọmọ lọ sílùú òyìnbó. Kí wá dígbọ̀n ọmọ bá dẹ̀ ṣe tán, green card ìyá ẹ̀ ló máa kọ́kọ́ gbà. Láyéláyé, o lè má gbóòórùn green card tó máa fi kú. Mummy bu, daddy burú, daddy burú, daddy burú, ó fún wọn lówó, wọ́n fi tọ́jú ọmọ jáde school. Daddy burú, daddy burú, daddy fún wọn lówó, wọ́n fi ránṣẹ́ lọ sí Amẹ́ríkà. Daddy burú, daddy burú, daddy fún ayé ẹ ti bàjẹ́. Tó o bá ti ṣí orí ẹ lórí ìkànnì yìí, ìyá máa jẹ́ pa lọ́jọ́ alẹ́, o máa lo catheter ni. Wàá lo catheter, wàá gbé pò sábẹ́ bẹ́ẹ̀, wàá mú igi lọ fi ra adìyẹ nínú ọjà alẹ́, wàá wá jókòó, wàá gbómi ẹgbóná, wàá wá máa tu adìyẹ fúnra ara ẹ̀. Láyé ẹ̀ bá bàjẹ́. Lọ gbọ́ nǹkan táwọn èèyàn máa sọ, kó lọ gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ bọjọ́ alẹ́ jẹ́. Ó tí ì rọ́jọ́ alẹ́ náà, wọ́n tí ì jẹ́ rọ́jọ́ alẹ́ pẹ̀lú ìrọ̀rùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní ẹyọ kan táwọn ọmọ wọn ti dàgbà, ìbànújẹ́ náà fi ń lu ọjọ́ alẹ́. Àfi tó bá lówó nínú wọn, tíyàwó ẹ̀ dẹ̀ mọ̀ pé ó lówó, tí kò dẹ̀ tí ì gba Sátidé lọ́wọ́ ẹ̀, tí ò tí ì bá kọ will. Otherwise, wá jẹ́ bánábà bá a sì yà. Ṣe mọ̀ pé nígbà tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ tí Pílátù fẹ́ béèrè pé ta ni wọ́n fẹ́ nínú Jésù àtolè, èrò pọ̀ ń bẹ̀, wọ́n dá wọn lóhùn, wọ́n ní olè làwọn fẹ́. Wọ́n mú Jésù, wọn folè sílẹ̀. Ìgbà tí wọ́n bá tiẹ̀ owó tiẹ̀ níréyàn béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló fẹ́ rà ẹ́ padà nínú ìyà, wá jẹ́ ṣégeṣége ìyà. Ṣùgbọ́n tó bá ní ọmọ kan tó lọ́mọ kékeré fún ẹ, tó ti wojú ilẹ̀, tó rí bó ṣe ń lọ, tó di ọdún yìí tí ìyá lọ ṣomúgọ̀, tó dọdún kejì tó lọ ṣomúgọ̀, tó bá ti kọ will ẹ tẹ́lẹ̀, kó máa tún kọ, kó máa tún kọ. Ó wá lọ wá ọmọ kékeré tó máa fi tọ́jú ẹ̀mí ẹ débi tó máa fi pé 80. Tọmọ bá máa fi pé 20, ó ti pé 80. Kí ló kù fún ẹ ju pé kó wá ó mọ kéèyàn jìyà láti from 70 to 80, ìyà tó wà ń bẹ̀, wàá dá gbaná, wàá dá kinní kan, wọn ò tún ní fún ẹ lóbòdó mọ́. Wọn láwọn wọn ní mummy ti dàgbà, mummy ò lè dóko mọ́. Ẹ̀rí kan tó pè lórí platform mi tó ní ẹ daddy àwọn lọ fọmọ kékeré kan, wọ́n ti pé 70, kí náà tún wá? Mo ní ṣé wọ́n sì ń dó mummy? Yóò ní wọn ò dó mummy àwọn. Ẹ kí ló rántí wá 170? Ṣé o kó ọkùnrin òun ṣiṣẹ́ mọ́ 70 ní tó bá fẹ́ dóbò? Ẹ máa ní mummy ò lè dóko mọ́, mummy ti dà. Àwọn ọmọ gan máa ní àìtí fẹ́ máa kú mummy mọ́lẹ̀. Àánú ẹ ṣe mí. Èmi ò ní kẹ́ má hate mi, mi ò fẹ́ kẹ́ fẹ́ràn mi. Ẹ rò pé mo fẹ́ kẹ́ fẹ́ràn mi ni? Lónìí nàdọ́là wo inú kitchen mi, ẹ rí bí kitchen mi ṣe tóbi tó ni. Ṣé kí n gbé kíní round kẹ́ rí bó ṣe tóbi tó? Inú kitchen mi ni mo wà yìí. Èmi nìkan ni mo fẹ́ràn ilé mi bàjẹ́. Ọlọ́run, mo fẹ́ràn ilé mi. Mi ń jáde, mo fẹ́ràn ilé mi gan torí mo wà comfortable nínú ilé mi. Ẹ rò pé mo fẹ́ kéèyàn wá bá mi ṣọ̀rẹ́ ni? Ẹ bá hate mi, kí ló kàn mí? Ṣẹ̀yẹ náà tù. Mo ní kọkùnrin ṣí orí wọn. Mo ní society ò favour àwọn ọkùnrin ló lóúnjẹ tó pọ̀ tí mo fẹ́ pín lọ́dún yìí. Bẹ́ẹ̀ bá gbóúnjẹ, máa padà lọ tọ́jú ẹ̀, máa tún gbowó rice lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni ni. Ìkà ni yín, ọ̀pọ̀lọpọ̀ yín ìkà kà ní. Èèyàn kọ́kọ́ ló lòun wà ní kitchen gbà tí ọkọ òun kú lọ yìí. It could be you, it could be anybody. Ọ̀dẹ̀ nínú yín náà, ẹ tún máa support ẹ máa àwọn obìnrin tá a bá yín gbèrò rẹ̀, tá a like yín. Ọ̀pọ̀lọpọ̀ wa, nǹkan á tún ṣẹlẹ̀ tó yẹ kẹ́ gbárùkù tara yín, ẹ tún máa support, ẹ tún máa join wa against ẹ̀yin ara yín. Ah, Ọlọ́run jẹ́ ẹgbọ́n o, Ọlọ́run jẹ́ ẹgbọ́n. Typical person bá ti ń gbọ́ ọkùnrin mi, ah, mi máa tún délé ayé wá o ni mo fẹ́ fẹ́ wà responsible. Ayé ẹ̀ ti ń bàjẹ́ lọ. Ó ti ń tọ́jú wọn, ó ti ń tọ́jú family wọn ni. Tó bá tiẹ̀ tún yá níbi tán tún burú dé, wọ́n á tún kọ ẹ̀yìn ọkùnrin yẹn sáwọn family ẹ̀ gangan. Ah, ẹ burú o. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ó dàbọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá sórí platform, the more you come for me, Láti wá against nǹkan tí mò ń sọ, láti wá ní mò ń dà lérú, the more tí máa máa expose yín. Irú ẹ̀yin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin nìkan. Ẹ wá sọ fún mi, ọkùnrin tó náà níyàwó tó ti wà yí ẹ̀, táwọn ọmọ wọn ti dàgbà, yàtọ̀ sáwọn tó ń tọra wọn tó máa ní àwọn pásítọ̀ nǹkan kan tó ti dàgbà, ẹ sọ fún mi, mélòó lẹ lè tọ́ka sí pé ọkùnrin yẹn ò pàpà máa jìyà ọjọ́ alẹ́? Kí ló wà responsible fún ìyà ọjọ́ alẹ́? Ìyàwó ò sí ní, ó ti lọ tọ́jú àwọn ọmọ ọmọ. Tó bá lọ́mọ kékeré tó ń wojú ẹ̀, bí ìyàwó ò bá sílé, ṣé bí ìyálé ò bá sílé, ṣé ọlọ́mọ kékeré á fẹ́ kí ìyá jẹ ọkọ òun tó sì ń bá òun tọ́mọ? Ẹ lọ ronú sí i. Ó dàbọ̀.